Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìjẹta òun ni ọjọ́ bíi Adégòkè Adédọ̀yìn tí wọ́n pa Timothy sí òtẹ́ẹ̀lì, tí wọ́n ní ọmọ rẹ̀ Abdulrahim Adédọ̀yìn ní prime suspect, tí wọ́n ní kó júbà ehoro tó sá lọ, tí ọwọ́ Adédọ̀yìn náà ò mọ́ lórí ikú Timothy. Àwa gbọ́ àwọn nǹkan kan, wọ́n á ní àwọn ẹbí Adédọ̀yìn wọ́n ń lament pé ah, Timothy o, Adédọ̀yìn o, Adédọ̀yìn o, ó ń ṣe birthday ní custody àwọn ọlọ́pàá o, pé èní tó jẹ́ ọjọ́ ìbí rẹ̀ ó wà látìmọ́lé o. Wọ́n complain pé àwọn ó kàn rọra ṣàdúrà, àwọn kàn rọra ṣe kinní kan ráńpẹ́ ní ilé Adédọ̀yìn ní o, torí pé ó bà wọ́n nú jẹ́ wípé Timothy ẹ tó pé Adédọ̀yìn o, ó ti wà, kò lè wálé láti wá sọjọ́ ìbí, ó wà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Ah ah, wọ́n bà yín nú jẹ́. Ṣé bá gọ́ ọlọ́pàá ló wà? Ṣé báyé ló sì wà? Ayé ló sì wà náà. Ó wà lágọ̀ọ́ ọlọ́pàá, ó sì wà láyé. Tẹ́ntí ò wá sí láyé mọ́ ń kọ́? Ṣé báyé ló ń wà? Ṣé bí Timothy ti kú? Bẹ́ẹ̀ sì ni ikú Timothy yìí náà nísìn, ó yí lọ́wọ́, yí lẹ́sẹ̀ kìtìkìtì. Kò yẹ kẹ́ máa sọ yẹn fáwa. Ẹ máa sọ ọjọ́ bí ẹ̀ tẹ́ bá fẹ́ ṣe, tẹ́ bá fẹ́ ṣe gbagba dúdú ẹ ṣe, tẹ́ bá fẹ́ rọra ṣe ẹ ṣe. Ṣùgbọ́n sí Abdulrahim náà wá fọ́jọ́ bí bàbá rẹ̀. Abdulrahim tẹ́ pè lẹ́mdí Hilton Honor Hotel, tẹ́ ló ń lọ́mọ̀ sí bí Timothy ṣe kú, tẹ́ àwọn ọlọ́pàá ń wá káàkiri. Because ẹni tó bá wà láyé sì lè sọjọ́ bí posthumous ló kù fẹ́ni tó bá ti lọ. Báwọn ẹbí tí Timothy ọba sọjọ́ bí fún nísìn, ẹ posthumous ni, kì í sọjọ́ bí mọ́, ó ti kú, kò lè wáyé mọ́. Justice tá à ń béèrè fún ìgàn sódẹ̀mí Timothy ni, kò dẹ̀mí Timothy náà. Bọ̀dẹ̀ tí bá ń béèrè fún justice Timothy lórí ọwọ́ tá a wà yìí, òun gán béèrè fún kí àwọn agbénisògùn owó má pa òun dànù ni. Èmi gan tèmi gan béèrè fún justice Timothy yìí. Timothy ti kú, fine, but báwo ni irú ẹ̀ ò ṣe ní ṣẹlẹ̀ mọ́? Àmẹ́ tó kàn, àmẹ́ tí ó tún kàn, ó nìkan tá à ń béèrè fún o. Kò sí pé bóyá yóò dẹ̀mí Timothy, fine. Níbo lọ̀rọ̀ wá dé dúró? Àwọn ẹbí Timothy ti wà ń bí, wọ́n lẹ́nu oníkàn láti gbọ́ kàn wọ́n, ọlọ́fà láti gbọ́ mọ́ta. Gbogbo àwọn sponsored bloggers àti rí yín, àní dá yín lóhùn, àní bá yín polówó eérú tẹ́ gbé lọ́wọ́ tẹ́ ń pè ń góòlù. We will not respond. Ẹ jẹ́ ká parí tá à ń ṣe ìtàn. Nígbà tí justice, tí Timothy bá rí justice, ẹ̀hẹ́n, ẹ wá mọ̀ ẹ distraction yẹn, ẹ fẹ́ distract wa. Time for that. A face nǹkan tá a gbé lọ́wọ́ gangan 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 tá à ń ṣe. Bí táwa ń lọ làwa ń wò. Wọ́n ti kọ́ wa lẹ́kọ̀ọ́ pé bàbá ń lọ bìkan, tájá bá ń gbó, káyé máa dúró lẹ́kọ̀ọ́ máa já. Tá a bá ń dúró lẹ́kọ̀ọ́ máa já lójú ọ̀nà, àní tètè débi tá à ń lọ. Ẹ jẹ́ kí n máa dúpẹ́ lọ́wọ́ àwọn ICAN, the Institute of Chartered Accountants of Nigeria. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀ka ti Ìbàdàn, tá a bá dákọ̀ Ìbàdàn bẹ́ẹ̀ yẹn, wọ́n ní kò ń ṣe Ìbàdàn gangan làwọn ń sọ pé ó kó àwọn ọ̀pọ̀lọpọ̀ sínú. Mo dúpẹ́ lọ́wọ́ Mr. Abiodun Adédèjì FCA àti àwọn èèyàn wọn tí wọ́n kó sòdí wá sí ọ́fíìsì Oríyọmí Hamzat. Wọ́n ní gbogbo àwọn chartered accountant táwọn wà ní Nàìjíríà pátápátá, àwọn wá dúpẹ́, àwọn dẹ̀ fọwọ́ sí ìgbìyànjú wa tí ń lọ lórí bá a ṣe ń gbìyànjú lórí justice for Timothy. Wọ́n láwọn dúpẹ́, àwọn dẹ̀ appreciate ẹ̀. Bẹ́ẹ̀ bọ́ ṣe sọ, báwa náà dẹ̀ ṣe mọ̀, Timothy jìnnà sí wọn gan, àgbàlagbà ni wọ́n, ṣùgbọ́n wọ́n ròyìn Timothy gẹ́gẹ́ bí ọ̀dọ́ tí nǹkan bẹ́ẹ̀ bì tó sì ní ìrètí ọjọ́ ọ̀la tó lágbára. Wọ́n ní ikú Timothy bà wọ́n nú jẹ́ gan púpọ̀, ó sì jẹ́ ọ̀fọ̀ fún àwùjọ àwọn Institute of Chartered Accountants of Nigeria. Fún díẹ̀ yìí, wọ́n láwọn tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ support justice for Timothy. Ẹ dákun, please, ẹ tún support wa further ká lè gbìyànjú àti ṣe síwájú sí i. Àwọn ẹgbẹ́ ọmọ Èrúwà náà wá lóríṣiríṣi, Èrúwà tuntun, gbogbo Èrúwà wọn wá, wọ́n wá sọ̀rọ̀.
Wọ́n dẹ̀ láwọn dúpẹ́ lọ́wọ́ yín fún ìfọwọ́sowọ́pọ̀ yín lórí ìgbìyànjú fún pé kí Timothy kó rí ìdájọ́ òdodo. Mr. Gbadé, ẹ káàsán. Níbo ni nǹkan dé dúró báyìí?
Láàkọ́ náà, mo kí gbogbo ọmọ Nàìjíríà ní ilé àti ní ẹ̀yìn odi pé a kú ọdún, a ṣe ọ̀pọ̀ láti láyé wa. So I wish you happy new year, many more of it in good condition. Mo kí gbogbo wa. At the same time náà, mo tún dúpẹ́. Ọpẹ́ ni mo fẹ́ kọ́kọ́ dáná. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run Ọba, mo lè dúpẹ́ lọ́wọ́ gbogbo yín lẹ́ẹ̀kan sí fún àdúrótì yín, ìgbìyànjú yín, ìfọwọ́sowọ́pọ̀ yín pé àní kí á rí justice fún àbúrò mi èyí tí Adédoyin àti àwọn akẹgbẹ́ tó ń pa. Mo dúpẹ́ púpọ̀ ní ọwọ́ wa. Mo gbàdúrà pé ní orúkọ Jésù, ní agbára Ọlọ́run Ọba àti àṣẹ Elédùmarè, àárín fìrólé gbà fúnra wa. Mo appreciate gan. So on behalf of the family of Adegoke Timothy Olúwadámiláre, so mo mú ọpẹ́ wá, mo dá ọpẹ́. Kí tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi sà, mo dúpẹ́ lọ́dọ̀ Alhaji Hamzat Oríyọmí fún ipa takuntakun èyí tí wọ́n kó pé àníṣe kí ìdájọ́ òdodo kó wáyé lórí ọ̀rọ̀ yìí. Bàbá yìí ó ń gbìyànjú, wọ́n ti ń ṣe, wọ́n dẹ̀ tún ń ṣe, wọ́n dẹ̀ tún máa ṣe, kó dẹ̀ ní rẹ̀ wọ́n. Because tí ò bá sí àwọn, so kò sí àwọn, ọ̀pọ̀lọpọ̀ ò lè gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀. Ìgbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ tí a wá bá wọn náà ni wọ́n ṣe, ah, irú ìṣẹ̀lẹ̀ yìí ó bá wọn lọ́kàn jẹ́. Tí wọ́n bá dẹ̀ wá nǹkan ṣe sọ́rọ̀ yìí pé tó bá ń lọ bẹ́ẹ̀, ta ló tún máa mọ ẹni tó máa kàn lọ́la? Ó lè jẹ́ pé ọmọ gómìnà kan ló máa kàn, ó lè kàn ọmọ president, ó lè kàn ọmọ minister. Àwọn ṣe wò pé ọ̀rọ̀ yìí àfi kí àwọn take care up. A dẹ̀ dúpẹ́ ní ọwọ́ gbogbo àwọn èèyàn èyí tí ó gbà, ìyẹn àwọn colleagues wọn, other press, so tí mi lè máa dárúkọ, and then the bloggers, so we appreciate you also. So mo lè dúpẹ́ ní ọwọ́ IGP, I mean the Inspector General of Police, fún wọ́n ṣe take ọ̀rọ̀ yìí, wọ́n dẹ̀ make transfer láti Òṣogbo lọ sí ọ̀dọ̀ wọn l'Ábùjá láti jẹ́ pé àwọn gan fúnra wọn fẹ́ monitor ẹ̀. So wọ́n dẹ̀ gbé fún àwọn IRS lead by DCP Disu pé wọ́n wà in charge of the case because it's a murder case. Wọ́n dẹ̀ rí bí àwọn ọlọ́pàá ṣe ń ṣe ní Òṣogbo, Òṣogbo pé kó máa bọ̀ wá sọ́dọ̀ àwọn l'Ábùjá. Mo kí àwọn náà. Bákan náà, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ distinguished senator wa, Senator Kọ́lá Balógun, representing Ọ̀yọ́ South Senatorial District. Bàbá yìí gbìyànjú gan. So láti Àbújá wọ́n wá sí Èrúwà láti wá kí wa, so to pay a condolence visit to the family of late Adegoke Timothy. So I appreciate. Wọ́n tún wá gbéwèé, wọ́n tún kọ lẹ́tà sí IG, sí Buhari pé àwọn demand fún justice lórí ikú Timothy because ọmọ yìí, ọmọ àwọn ló jẹ́, ó jẹ́ ọmọ constituency àwọn. So mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ wọn. At the same time náà, mo tún dúpẹ́ lọ́wọ́ Right Honourable Adéwálé Olúyẹmí Táíwò, House of Rep member ní àwọn, representing Indo and Ibarapa East Federal Constituency. So bàbá yìí náà try gan. So uncle mi ni wọ́n jẹ́. So àwọn náà dúró tiwa gan. So wọ́n láti submit petition tí mo file fún wọn sí Speaker House of Rep, ìyẹn Right Honourable Gbajabiamila. So wọ́n dẹ̀ invite mi ní House of Rep ní National Assembly láti lọ sábùkẹ́ láti wá fèsì àwọn, láti wá sọ àwọn nǹkan tó ṣẹlẹ̀. So I thank God fún lọ́dún lọ sọ́dọ̀ wọn náà. Àwọn náà tún welcome mi, wọ́n host mi. So mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ wọn. So mi lè máa ka oríṣi nǹkan tí wọ́n ti ṣe síwájú. So mo appreciate so far. Bákan náà, mo dúpẹ́ lọ́wọ́ His Excellency wa, Governor Ọ̀yọ́ State, Ṣèyí Mákindé. Mo kí àwọn náà fún concern àwọn náà lórí matter yìí. Actually, kò ṣẹ̀ṣẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tí ń pè mí, tí wọ́n ti ń sọ, "Ah, Gbadé, kí ló dé? Governor ò sọ nǹkan kan ní, governor ò take step kan ní." Ah, bí governor ni wọ́n ń take àwọn step lábẹ́lẹ̀ ni, bàbá ò tí ì fẹ́ kó hàn síta ni. Mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà, governor náà máa sọ nǹkan kan lórí ẹ̀, wọ́n á sọ̀rọ̀ lórí ẹ̀. So wọ́n ó dẹ̀ ṣe press release demanding for justice and thorough investigation. Wọn governor náà máa ṣe.
So bákan náà, abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Ògúndóyin Adébọ̀wálé Edward. So ó lè ṣe pé ọmọ Ìbàràpá East ni wọ́n, ọmọ Èrúwà ni wọ́n, ètò ìdẹ̀ pa ẹ̀ náà, ọmọ Èrúwà ni. So àwọn náà, I expect àwọn náà kí wọ́n make formal press release, I think, káwọn náà tiẹ̀ ṣe sọ nǹkan kan lórí ẹ̀. Ìgbà tí mo ti rí pé National Assembly ti invite mi lọ sí Abuja, tí mo ti lọ síbẹ̀, so kí ló State Assembly náà yẹ káwọn náà ti ṣe anything, something lórí issue yìí. So ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe nǹkan lórí ẹ̀. So ṣe mọ̀ wọ́n ní káníkápọ̀ Ọ̀yọ́ ló máa ń yẹ ni. Àwọn Senate rep Abuja, wọ́n ti try best wọn. Ọ̀yọ́ State Assembly náà yẹ káwọn náà gbìyànjú. So we want to hear from them. So a fẹ́ jẹ́ káwọn náà ṣe kankan lórí ẹ̀. So mo lè kí àwọn náà. Bákan náà, mo kí gbogbo àwọn ọmọ Nàìjíríà èyí tó wà ní abroad, America ní o, USA ní o, France ní o. So mo kí wọn.
Ẹ sá kó gbogbo wọn pọ̀.
Mo kó gbogbo wọn pọ̀, mo kí wọn, mo diaspora yà, mo appreciate effort wọn. Wọ́n ń pè, wọ́n tún send nǹkan. So mi à lè máa kà tán. Ṣé mo ẹ ń gbìyànjú fún family wa, financially ni o, nípa ìgbìyànjú, nípa àdúrà ni o, gbogbo ẹ̀ ni à ń rí, because tí ó bá sí ẹ̀yin, tí ó sí bàbá wa Oríyọmí Hamzat, tí ó sí àwọn, mo dúpẹ́ lọ́wọ́ àwọn àfáà náà, àwọn ṣéhù ṣéhù, sheikh sheikh, pẹ̀lú àwọn pastors àti àwọn oníṣẹ̀ṣe wa náà, àwọn bàbá wa. Because tí ó bá sí àdúrà wọn lórí wa, ọ̀pọ̀lọpọ̀ ìjì ló ti jà, atẹ́gùn ti fẹ́ láti jẹ́ pé wọ́n fẹ́ dojú ẹjọ́ ìbolẹ̀ tó ń wò pé ókè o, táwọn bá ti ṣe nǹkan tí ò dá sí mi náà tàbí Alhaji Hamzat náà, bóyá case ò lè tẹ̀síwájú mọ́. Bẹ́ẹ̀ ọpẹ́ ní fọ́lọ́run pé ìmọ̀ta ò ṣẹ lórí wa, kò dẹ̀ ní ṣẹ lórí wa lágbára Ọlọ́run.
Àmín. Mr. Agbade.
I get justice.
Mr. Agbade.
Yes, sir.
Mi mo appreciate bẹ́ẹ̀ ṣe ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn yẹn, ṣùgbọ́n yóò wù mí, ṣé ní báwọn èèyàn ṣe ń wò wá yìí, wọ́n fẹ́ mọ kí ni update, pé níbo ni nǹkan dé dúró, pé kí ló ṣẹlẹ̀ báyìí. Because ṣe mọ̀ ní Nàìjíríà a ní problem kan. No, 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 ẹ má jẹ́ kí n sọ Nàìjíríà generally, a human being, tí nǹkan bá ti ń pẹ́ sí i, ó máa ń kúrò lára èèyàn, èèyàn máa gbẹ́mìí kò díẹ̀díẹ̀, kò wá ní fẹ́ ṣe mọ́. Ṣé kìí ṣe pé bọ́rọ̀ yìí ṣe ń pẹ́ yìí, ó ti ń gbọ́n? Ṣé kò ń ṣe pé àwọn nǹkan kan ti ń ṣẹlẹ̀? Ṣé close monitoring yẹn sì wà pẹ̀lú àwọn ọlọ́pàá? Ṣáà sì lè trust wọn, ká máa sì trust wọn lọ bá a ṣe ń trust wọn? Ṣé a sì lè máa ṣàdúrà lọ? Ṣé ẹ̀ notice ọwọ́ dídàrú? Ṣé ẹ̀ notice ọwọ́ agbára sọ̀rọ̀ ò yí padà?
Láyé ẹ ṣe gbogbo ọmọ Nàìjíríà, a kí yín lẹ́ẹ̀kan sí bí a ṣe sọ. Ṣe rí, mo fẹ́ fi nǹkan kan dá lójú. Àwọn Adédoyin, àwọn ìgbà sọ pé ẹni tó bá hègbín á sọ pé òun ó hègbín ní ọwọ́ ẹ̀rọ. Ìgbín tí wọ́n he, ó mọ̀ pé ọwọ́ ẹ̀rọ kọ́ lòun. Bó tilẹ̀ jẹ́ pé wọ́n ti pa èèyàn wa bẹ́ẹ̀, gbogbo àwọn tí wọ́n pa náà, gbogbo àwọn tí wọ́n ti mú àtàwọn tí wọ́n ti mú, wọ́n á pa wọ́n ni. So àwọn ọlọ́pàá, ẹ jẹ́ ká sì máa trust wọn lọ níbi tí ọ̀rọ̀ dé dúró. Ìgbà kan àtàwọn kan ń pè mí pé Adédoyin, wọ́n ti release ẹ̀, ẹ̀wọ̀n medical check up, wọ́n ti release ẹ̀, bail, wọ́n release ẹ̀. Mo ní láti lọ sí Abuja at contact, a rí pé ó sì wà ní detention àwọn ọlọ́pàá. Àwọn sọ fún mi pé this is a murder case and there is concrete fact and evidence against him táwọn lè fi release ẹ̀, of which àwọn ọlọ́pàá wọn ti gba court order láti detain ẹ̀ more and more until they charge him for murder. So mo dẹ̀ ń fi dá lójú pé if not this week, probably next week, agbára lọ́wọ́ Ọlọ́run ọba, wọ́n á gbé ọ̀rọ̀ ẹ̀ lọ sí ilé ẹjọ́, wọ́n á dẹ̀ charge ẹ̀ fún murder case dẹni.
Láàrin ọ̀sẹ̀ yìí?
Láàrin ọ̀sẹ̀.
Tí wọ́n bá gbé e lọ sí ilé ẹjọ́ Lọ́sẹ̀ yìí, A jẹ́ pé lọ́sẹ̀ tí ń bọ̀, wọ́n á gbé lọ sí ilé ẹjọ́.
Láàrin ọ̀sẹ̀. Ọ̀sẹ̀ tó ń bọ̀. wọ́n á gbé lọ sí ilé ẹjọ́.
Àwọn ọlọ́pàá ti fi dá wa lójú bẹ́ẹ̀.
Wọ́n dá lójú bẹ́ẹ̀.
Good.
A sì ń trust wọn lọ. Wọn ò ní fẹ́ compromise because all eyes is on them. Àwọn ń wò wọ́n rẹ̀ nípa náà ní human feeling. Àwọn náà ò ní fẹ́ fojú sunkún ọmọ. Aláàjì, ẹ̀yin ọmọ Nàìjíríà, àwọn ọlọ́pàá tó wà ní charge case, wọn ò ní fẹ́ fojú sunkún ọmọ. Àwọn ò ní fẹ́ kú fúnra wọn láàrú tẹ́lẹ̀. Tó dáa náà ní family, wọ́n dẹ̀ bímọ, wọn ò ní fẹ́ kú, wọn ò ní fẹ́ fojú sunkún ọmọ. Ọ̀rọ̀ yìí, wọ́n á ṣe é bó ṣe kó ṣe ṣe ni, wọ́n dẹ̀ ti ń ṣe é bẹ́ẹ̀ torí wọn ò fi sílẹ̀. Adédoyin sì wà láti mọ́lé ọlọ́pàá báyìí. Ibẹ̀ ni ó sì wà tá a fi bẹ̀rẹ̀ court case. Tí mo dẹ̀ mọ̀ pé lọ́ọ̀yà tàbí judge, adájọ́ yẹn náà, ọmọ Nàìjíríà, àwọn lọ́ọ̀yà yẹn náà ń tẹ̀lé wa bó ṣe ń lọ. Kò sẹ́ni tí ó níhùn nínú case ní Nàìjíríà yìí. Òun náà kò ní fẹ́ kú lójijì, kò dẹ̀ ní fẹ́ fojú sunkún ọmọ.
Òun náà fẹ́ dájọ́ yẹn síbi tí gbogbo ọmọ Nàìjíríà fẹ́. A fẹ́ dájọ́ síbi tí ó yẹ kó dájọ́ sí, kò ní fẹ́ compromise. Ìgbàgbọ́ wa nìyẹn. Ẹ jẹ́ ká fi ọkàn balẹ̀, ká dẹ̀ máa tẹ̀lé wa bí a ṣe ń lọ. Adédoyin wà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ní Àbújá. Gbogbo àwọn tó ń pè mí, tó ń bi mí, mo sọ fún wọn pé ó wà níbẹ̀, kí wọ́n fọkàn balẹ̀ pé wọn ò fún ní any bail kankan. Wọ́n ló ní hypertension, ó ní kinní kan, ó ní Ó ní diabetes, ó ní bọ́láwo.
Ó ní diabetes.
I'm not concerned about that one. Eléyìí ò kàn wá. Tó bá ní kánípẹ́ náà ló fẹ́ pa, ẹ jẹ́ kó kú síbẹ̀. Kánípẹ́ nǹkan tó fẹ́ pa Adédoyin ni, ẹ jẹ́ kó náà kú. Tó bá kú, àwọn yòókù tó wà níbẹ̀, wọ́n á lọ fèsì ẹjọ́ nílé ẹjọ́. Ẹ jẹ́ kó òun kú tó bá fẹ́ kú. Bẹ̀ mo dúpẹ́ pé àwọn ọlọ́pàá ò fi sílẹ̀. Wọ́n ní nǹkan tó bá fẹ́ ṣe, àwọn máa treat ẹ̀ lọ́dọ̀ àwọn bíbá yìí. Tó bá dẹ̀ fẹ́ kú, kó kú náà. Ebe èèyàn làbúrò mi tó ń pa ẹ, wọ́n bí ìyá ẹ̀ náà bí òun náà ni, ebi ayé náà ṣe bí náà bí àbúrò mi náà. Tó ká nípa hypertension yẹn ló fẹ́ pa, ẹ jẹ́ kó pa síbẹ̀, kó kú síbẹ̀. Kọ́mọ ẹ̀ àti àwọn tí wọ́n wà ní ọgbà ẹ̀ tó wà ní detention kan máa bá case lọ. So eléyàn ò sí problem pẹ̀lú.
Ǹjẹ́ ẹ gbọ́ nípa ọmọ rẹ̀, ọmọ Adédoyin, ọmọ Dr. Adédoyin, Abdulrahim Adédoyin, tí wọ́n lò ní prime suspect, tí wọ́n declare wanted? Ṣé wọ́n ti rí àbí wọn ò rí?
Wọ́n ti declare wanted lóòótọ́, bẹ́ẹ̀ wọn ò tí ì rí.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ̀ wò wá lórí Facebook, ẹ lè join wa lórí Oríyọmí Hamzat Rescue Mission lórí YouTube, torí pé wọ́n flag Facebook wa gan, wọ́n flag ẹ̀ seriously. Àwọn kan ti gba owó, wọ́n dẹ̀ ti ń ṣiṣẹ́ owó tí wọ́n gbà. Each time tá a bá ti wà lórí show Timothy náà máa ń flag wa, report wa. You can join us on YouTube.
Wọ́n á kú ni.
Oríyọmí Hamzat Rescue Mission, Oríyọmí Hamzat Rescue Mission lórí YouTube. Ẹ lè join wa ń bẹ̀. Oríyọmí Hamzat Rescue Mission lórí YouTube, ẹ subscribe. Gbogbo bá ṣe ń lọ ǹlẹ́ máa rí ń bẹ̀. In fact, a ti ṣe package àwọn nǹkan kan tó yẹ pé tá a bá ti parí show yìí, ó ṣeé ṣe kẹ́ ẹ rí lórí YouTube yẹn, Oríyọmí Hamzat Rescue Mission. The flagging is just too much on Facebook. I don't know why. I don't know bóyá wọn fẹ́ káwọn èèyàn mọ bó ṣe ń lọ ní o, bóyá wọ́n fẹ́ kill story ní o, bóyá wọ́n fẹ́ carpet ẹ̀ ní o, bóyá wọ́n fẹ́ kí Timothy kú gbé ní o. I don't know, I don't know, but let them keep spending, let them keep spending. Ẹ jẹ́ kán sì máa náwó yẹn lọ, àtàwọn supporter wọn, àtàwọn tán rán wọn ṣẹ́, àtàwọn tí ó jẹ́ pé nínú ẹkún ẹbí ẹlòmíì làwọn náà fi rò pé àwọn lè fi là láyé. Ẹ jẹ́ kán máa struggle lọ. But from our own side here, we will never relent. Mr. Timothy, Mr. Ade Agbade, ṣé ẹ rántí ìbéèrè tí mo bí tẹ̀ ń dáhùn lọ?
Gbadé. Bẹ́ẹ̀ni.
Ẹ rántí?
Mo rántí.
Kẹ́ tó lọ bẹ̀, ṣé ẹ rántí nǹkan tí mo bí yín lọ́jọ́ tẹ́ ẹ kọ́kọ́ wá bí kí n tó kọ́ ọ bọ case tí mo sọ fún yín, tẹ́ bá lè rán mi létí pé ṣé ẹ ti rò dáadáa, ẹ fẹ́ kí
Ẹ sọ fún mi pé mo rántí, bàbá, because mo jẹ sọ fún mi níjọ́ yẹn ni pé case yìí, tá a bá ti bẹ̀rẹ̀, ẹni fẹ́ kí n pè yín tàbí kí wọ́n bá yín pé kẹ́ jáwọ́ o, pé ká parí ẹ̀ síbẹ̀. Mi lè sọ bẹ́ẹ̀ fún bàbá. Wọ́n pa àbúrò mi, àdẹ̀tí àwọn tó pa, wọ́n ti kó wọn, wọ́n á tún kó wọn sí. Ẹ wá ní màá bá yín pé kẹ́ jáwọ́.
Torí àwọn míì máa ń ṣe bẹ́ẹ̀ àti máa wà on top of issues.
Kò possible, bàbá. Ọ̀rọ̀ yìí a máa ifo àwọn tó jẹ́ uncle mi, àwọn tó jẹ́ family member, àwọn uncle mi ní mi fi máa dárúkọ uncle mi ní o, àwọn dájú wa ní everybody, wọ́n mọ̀ pé èmi àti ìlàjọ wà ní lórí ọ̀rọ̀ yìí.
Wọ́n á kàn wá pé ká dákẹ́.
Wọ́n lè fi dá mi lójú pé there is no going back until we get justice for Adegoke Timothy Damilare. No going back until I get justice for my brother. No going back until justice prevail. Alhaji, there is no going back.
No problem. Ok, ó yá, ẹ máa dáhùn béèrè tí tẹ́lẹ̀ yẹn lọ.
Ìbéèrè tí ẹ bi mí, mo dẹ̀ fi ń dá wọn lójú pé kò ní sí awuyewuye lórí case yìí, débi pé, ah, Mr. Gbadé, ẹ a gbọ́ pé wọ́n ti release Adédoyin o, kò sí lọ́dọ̀ àwọn ọlọ́pàá, ó wà níbẹ̀ o. Mo fi dá gbogbo Nàìjíríà lójú kó sì wà lọ́dọ̀ wọn. Tá a bá wo social media ní 4 January yìí, a máa rí i pé àwọn ẹbí àwọn ní January 1st ló máa ń celebrate birthday ẹ̀. Ìfẹ́ máa ń mì tìtì, ó máa ń ṣe, ó máa ń mọ̀. They are very stupid. Wọ́n wá ló wà ní àtìmọ́lé àwọn ọlọ́pàá, àwọn ọlọ́pàá ò fún láyè kó tiẹ̀ wá celebrate birthday ẹ̀. Mo ní Ògún ló máa pa wọ́n. Òun gan Ògún ló máa pa síbi tó wà yẹn. Èmi tẹ̀ fẹ́ kó kú síbi tó wà yẹn ká tó bẹ̀rẹ̀ case, court case gan, because inú máa ń bí mi ní. Ẹ pa àbúrò tèmi, ẹ pa mí lẹ́kún, ẹ pa ìdílé wa lẹ́kún, ẹ pa ìlú Èrúwà lẹ́kún, Ìbàràpá méjèèjì, Ọ̀yọ́ State, ẹ pa á lẹ́kún. Ẹ wá expect pé ẹ ṣe birthday wèrè kan. In fact, wọ́n ní hypertension kan, hypertensive kan, ó wà hypertensive, ó ṣe kí kan. I don't want to care, I don't want to know. Èmi tẹ̀lé kó kú gan kan tiẹ̀ pè wá pé Adédoyin ti kú o, ká kí n lọ síbẹ̀, kí n lọ rí, kí n fídíò ẹ̀, kí n send ẹ̀ pé ó ti kú lóòótọ́. Àwọn tó jẹ́ wèrè ẹgbẹ́ tó ń jọ pa tó wà níbẹ̀, àwọn mẹ́fà tó kù, ká kọ́ lọ sí kóòtù lókun.
Kó náà kú ni. That just it. Ṣe rí, kò sí problem. Gbogbo ẹni tẹ́ ń pè mí, tẹ́ fẹ́ mọ̀, ó wà ní ọ̀dọ̀ wọn. Wọn fún wọn grant any bail for medical check up kankan fún. Ẹ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan pé ẹni tó ìgbín, ó sọ pé ọwọ́ ẹ̀rọ ìgbín tó ń mọ̀ pé ọwọ́ ẹ̀kọ́ lòun. Tẹ́ bá rí ìsìn, òun náà ti mọ̀ pé àwọn ti ṣìṣe. Tó bá mọ̀ pé Timothy, àwọn máa òun ẹ̀jẹ̀ làwọn máa mú tàbí òun làwọn máa pa táwọn ní pàmì mọ́ ni, kò ní ṣe é. Adéyìn ò ní ṣe é. Wọ́n dẹ̀ mọ̀ pé àwa náà, Ọlọ́run wà lẹ́yìn wa. Ìdí nìyẹn tí wọ́n tó fi rán èèyàn wá bá mi, tí wọ́n tó fẹ́ kidnap mi tàbí wọ́n fẹ́ ṣe mí léṣe. Wọ́n rán èèyàn wá láti ìlú Ifẹ̀ wá sọ́dọ̀ mi. So Ọlọ́run ló kó mi náà yọ. Time yẹn ni àwọn National Assembly send mi pé kí n wá. Wọ́n rò pé tí n bá ti lọ sí Àbújá pé ọ̀rọ̀ yìí tún máa le sí. Ọlọ́run dẹ̀ jù wọ́n lọ. Mo lọ sí Àbújá, mo dẹ̀ bọ̀. Màá dẹ̀ máa lọ, màá máa bọ̀ náà ni. Aláàjì náà lágbára Ọlọ́run ọba, ẹ máa lọ, ẹ máa bọ̀. Lórí ọ̀rọ̀ yìí, lórí case yìí, tá bá rí ẹnikẹ́ni, mo mọ̀ pé àwọn èèyàn ń gbàdúrà fún wa. Àwọn àfáà, mo kí gbogbo ẹ̀yin àfáà, mo kí gbogbo ẹ̀yin pastors, ẹ̀yin bàbá wa náà oníṣẹ̀ṣe, mo kí gbogbo yín náà pátápátá, ẹ máa mọ̀ ṣe. Àdúrà wa yóò máa gbà. Mo mọ̀ pé àdúrà tẹ́ ń gbà lórí wa, ó ń gbà náà ni wọ́n fi ní rí wa mú. Tá bá rí ẹnìkan tó tún wà níbì kan, ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbàlagbà ni, tó tún wà ní òkùnkùn tó máa ta fà sínú mọ́lẹ̀ wa, tàbí tó tún robi sí wa, ibi abóńtọ̀hún ni o, tàbí tó tún wá ro kúrò wá, nípa pàǹtọ̀hún ni. Lágbára Ọlọ́run, àwọn òro kúrò yan, ẹni bá ro kúrò wá nípa pa ni. Lórí case yìí, mo ta fẹ́ ní ìdájọ́ òdodo, a dẹ̀ mọ̀ pé ìdájọ́ òdodo ó dẹ̀ máa fara hàn.
Mo béèrè pé ṣé ẹ ti gbọ́ nǹkan kan nípa Abdulrahim Adédoyin tó jọmọ Adédoyin tí wọ́n declare wanted, tí wọ́n ló sá lọ, tí wọ́n ní wọ́n jọ gbé òkú Timothy, wọ́n jọ lọ sin ni, tí wọ́n ní wọ́n jọ jálẹ̀kùn wọ yàrá pa Timothy ni, tí wọ́n ní òun ló wà ní charge hotel yẹn, tí bàbá rẹ̀ lóun kọ́ ló wà ní charge, ọmọ òun ló wà ní charge ẹ̀ tó sì sá lọ, tí wọ́n ní wọ́n jọ fi blanket hòtẹ́ẹ̀lì Hilton Hotel Honor, wọ́n jọ fi yí Timothy kitikiti, wọ́n jọ fi lọ rí mọ́lẹ̀ ni, tí wọ́n ní wọ́n jọ mọ̀ sí bí wọ́n ṣe pa orúkọ ẹ̀ rẹ́ kúrò nínú lodgers book tí wọ́n fi ní kó sùn sóòtẹ́ẹ̀lì àwọn.
Gbogbo ọmọ Nàìjíríà, a ò tí gbúrò ẹ̀ o. Mo sì ń bá ọlọ́pàá náà sọ̀rọ̀ l'Ábùjá pé ọmọ yìí bó ní sọ́ọ̀ ti rí, wọ́n láwọn ò tí rí pé bẹ́ẹ̀, wọ́n fi ń dá wa lójú pé àwọn máa rí. Gbogbo náà sì jẹ́ káwọn ṣe làwọn ti ṣe, pé ká fọkàn balẹ̀ káwọn máa rí. Ẹ ṣe rí bàbá, gbogbo ọmọ Nàìjíríà, mo kí yín. Adédoyin orí ẹ̀ ló burú. Ó ṣe èrè ni, tó bá ṣe èrè ni kò ní máa sọ pé òun ò mọ̀ sí pọ́nmọ òun ní kán mú. Àtọmọ àti bàbá gbọ́n ló máa lọ sí. Àwọn tó dẹ̀ jẹ́ pé ọdún mi fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ náà, because àwọn ọlọ́pàá tó wà ní charge case wọ́n ń try, tó ń bá try tó wọ́n dẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe ni. Wọ́n dẹ̀ ti ní fact, àwọn náà ti ní fact, wọ́n bá ti release ẹ̀ on bail nígbà tí wọ́n ní kí wọ́n release ẹ̀ yẹn, torí wọ́n ti mọ̀ pé àwọn ní fact lọ́wọ́ against Adédoyin, wọ́n ti release ẹ̀. Gbọ́n ṣe lọ́ọ̀yà ẹ̀ tó ń ṣe wèrè yẹn, lọ́ọ̀yà yẹn, ẹnu ò fẹ́ bú lọ́ọ̀yà yẹn torí pé ó dà pé ó lọ school, ó lọ law school, ó dẹ̀ fẹ́ jẹun náà ni bẹ́ẹ̀, kó ṣọ́ ṣe kó má bàa yọ̀ ṣubú, kó ṣọ́ ṣe ni o, torí gbogbo igi kọ́ ni onígbà máa ń gùn. Lóòótọ́ is a barrister, bẹ̀rẹ̀ kí gbogbo igi náà ni àwọn akọ̀pẹ máa ń gùn wọn tó máa ń kọ̀pẹ lórí ẹ̀ o. Kó ṣọ́ ṣe. Ìyẹn lọ́ọ̀yà Adédoyin tó bá ṣọ́ ṣe ilẹ̀ ayọ̀ o, kó ṣọ́ ṣe ni. Ṣẹ́gẹ̀tẹ̀ gbogbo ó sọ̀sọkúsọ, ó tutùkùtù yẹn, kó ṣọ́ra, kó rántí pé òun náà bímọ, òun náà lè kú bó ṣe wà yẹn tí ò bá ṣọ́ra ẹ̀, because ẹni tó kú yẹn, ìyẹn àbúrò mi tó ń pa yẹn, kò tí ì lọ o, ó sì ń dúró de àwọn tó máa accomplish ẹ̀, ó sì ń dúró de àwọn tó máa wọ́n á jọ dọ́dọ̀ Ọlọ́run Elédùmarè, wọ́n á jọ lọ rojọ́ lọ́hùn. Adédoyin ló ń dúró de àtàwọn yòókù, mọ̀ pé gbogbo wọn ló máa lọ sí agbára Ọlọ́run ọba. Adédoyin Abdulrahman, wọn ò tí ì rí bẹ́ẹ̀, wọ́n sì máa rí. According to the police, wọ́n sọ fún wa pé àwọn sì rí bẹ́ẹ̀, next step tẹ́ káwọn take lórí àwọn ti take ẹ̀, pé ká fọkàn balẹ̀ pé àwọn sì máa rí. Probably ká tó bẹ̀rẹ̀ court case yẹn by next week, wọ́n sì máa rí.
Ẹ jẹ́ kí n máa sọ fún wa báyìí, ẹ̀sà tẹ́yìn ò bá mọ̀, wọ́n ní Abdulrahim Adédoyin ó wà ní Ghana. Kódà ìgbà tó fẹ́ sá kúrò ní Nàìjíríà, kò dá sá lọ, òun àti ọmọ obìnrin kan báyìí ni wọ́n jọ sá lọ. Ó wá lè jẹ́ ọmọ obìnrin tó sun mattress tí wọ́n pa Adédoyin sí.
Ìyẹn Esther.
Esther. Ó lè jẹ́ Esther tó sun mattress yẹn níná ni wọ́n jọ lọ o.
Ẹ wọ́n ti wẹ́sà náà, wọ́n sì rí báyìí.
Wọ́n torí wọ́n rí Esther náà.
Wọ́n wà ní list àwọn tàfẹ́.
Ó sì lè jẹ́ obìnrin míì, Sisi, ṣebí Sisi Esther?
Sisi ni.
Ẹ̀hẹ́n.
Wọ́n ní hòtẹ́ẹ̀lì kan báyìí ní Abdulrahim Adédoyin wà ní Ghana, kì í jáde lọ́sàn-án, tó bá dọwọ́ alẹ́, òun àti obìnrin yẹn wọ́n jọ máa ń ṣe fàájì káàkiri lẹ́yìn tí wọ́n pa Timothy sí Nàìjíríà. Adédoyin Abdulrahim ó wà ní Ghana o. Màá rọ ẹ̀yin ọlọ́pàá kẹ́ ẹ tún bá wa dojú satellite tẹ́ ẹ fi ń wá Abdulrahim Adédoyin, ẹ bá wa dojú ẹ̀kọ́ Ghana bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ẹ dákun torí Ọlọ́run. Abdulrahim Adédoyin wà ní Ghana o. Wọ́n ní ọwọ́ alẹ́ ní máa jáde, òun àtọmọbìnrin kan báyìí, kì í jáde lọ́sàn-án. Tó ìbéèrè lè kí n tó máa lọ nínú àwọn tí àwọn Adédoyin gbéṣẹ́ fún, wọ́n sọ̀rọ̀ kan o recently. Wọ́n ní ní ẹ̀gbẹ́ bẹ́ẹ̀dì Adédoyin Timothy, àwọn bá oògùn tí máa jẹ́ kọkùnrin ó ní ìbálòpọ̀ pẹ̀lú obìnrin, marathon sex, àwọn bá ń bẹ̀. Àwọn sì bá àwọn nǹkan kan èyí tó fi hàn pé Timothy ó gbé obìnrin wá sí hòtẹ́ẹ̀lì, ó wá bá obìnrin yẹn sùn. Nígbà tó lóògùn yẹn, ó wá rẹ̀ ẹ́, ibẹ̀ ló ti wá kú. Wọ́n làwọn bá ń bẹ̀. Ṣé ìmọ̀ bóyá yìí náà gbọ́ sí yẹn?
Aláàjì, gbogbo Nàìjíríà, mo dúpẹ́. Ṣe rí, mo gbọ́ sí i, èmi ò dẹ̀ ká kún. Ṣe wọn pé ẹ sọ wọn kan lẹ́ẹ̀kan, Aláàjì Hamzat, ẹni gbogbo ajá tó bá ń gbókòlè máa ń sọ̀kò bá.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ọkùnrin máa ń sọ̀kò bá. So ṣe àwọn pé lọ́ọ̀yà Adédoyin, mo sọ fún tí ò bá ṣọ́ra, ilẹ̀ ayọ̀. Mo fi òrìṣà mẹ́rìndínlógún tó wà ní Ifẹ̀, tó wà ní Ìbàràpá, tó wà ní Èrúwà, mo fi búra fún tí lọ́ọ̀yà Adédoyin bá ṣọ́ra, ilẹ̀ ayọ̀, ilẹ̀ ayọ̀, because èmi ni mo lọ sí Ifẹ̀ and I spent almost 9-10 days over there ká tó lọ exhume body àbúrò mi ní tó lọ sí sí. Adẹ wọnú hòtẹ́ẹ̀ yẹn àtàwọn ọlọ́pàá ní room tí wọ́n fàbúrò mi. Wọ́n kọ́ deny náà, mo lọ síbẹ̀ personally, wọ́n deny. Àtàwọn ọlọ́pàá wọ́n deny. Ká tó get to know pé àbúrò mi sùn, wọ́n dẹ̀ fún ní room 305. Adẹ wọnú room yẹn, blood stain wà lára ògiri inú room náà.
Blood stain.
Blood stain wà níbẹ̀, yeah, I can say it anywhere. Àwọn ọlọ́pàá Òṣogbo mọ̀. So we have it. Get, I have it, they have it over there. Mo dẹ̀ sọ fún Ọlábùjá náà pé nǹkan bábà ló ṣẹlẹ̀, and àfa yìí pẹ̀lú wọn manager ló máa lọ sí láti exhume òkú àbúrò mi. Wọ́n tẹ̀lé àwọn jọ lọ sí síbẹ̀ àti àbúrò yìí.
Wọ́n ní wọ́n sọ pé ilẹ̀ ilẹ̀ bá wọn sí.
Wọ́n sí náà, wọ́n sí náà, wọ́n sọ bẹ́ẹ̀. Ẹni tó sọ bẹ́ẹ̀, ẹni tó sọ bẹ́ẹ̀ bá sórí bú ni. Ẹni tó bá sọ bẹ́ẹ̀, ó fẹ́ kú ni. Ah, nǹkan tí mo mọ̀ ní mo sọ. A dẹ̀ search gbogbo bẹ̀ yẹn nínú room tí wọ́n fà àbúrò mi, room 305, 18 ọ̀nà hotel nílé Ifẹ̀. A search inú room yẹn bẹ̀rẹ̀, àwọn ọlọ́pàá jọ wà wọ́ there. I record everything gan. There's nothing like pé àbúrò mi lóògùn kankan, kò wá social level yẹn. Ewé yìí ló kọjú mọ́ ìyàwó ẹ̀gbọ́n tó ní sílé gan, how many times ló ń bá sùn? Àbúrò wọn burú ni. Bẹ́ẹ̀ tí wọ́n tó bó tó so wọn náà fi yí òkú ẹ̀ náà nígbà wọn pa tán. Mattress, new mattress wọ́n gbé síbẹ̀, agbé sókè, àtàwọn ọlọ́pàá yẹn agbé sókè. We search everywhere, àárín kankan tó jọ mọ́ oògùn níbẹ̀ náà. Iná sọ láwọn olóògùn they are seven olóògùn àṣẹ wọn yìí sínú ọ́fíìsì òun. Ìyẹn kọmíṣánná Ọ̀ṣun State, ìyẹn ó bá mi sọ báyìí nígbà tí mo béèrè lọ́wọ́ ẹ̀. Àbúrò mi sáà ní luggage, ó ní bag, laptop, phone ẹ̀, everything, bí ẹ̀sẹ̀ ńkọ́, àwọn jewelries, everything tó wà lára ẹ̀ ńkọ́. Ó ló ń bí Adédoyin àtàwọn das ní ọ́fíìsì òun ti bí wọ́n. Ó ní wọ́n sọ pé okay, ẹ̀ nígbà táwọn sí tán, àwọn jù sínú igbó yẹn ni. Wọ́n yóò máa jì ẹ̀ wọ́n stupid, wọ́n láwọn ju àwọn jù sínú igbó yẹn ni. Mo kọ́ ọ̀rọ̀ kọ́ nìyẹn, because I track phone yẹn. Commissioner of Police Ọ̀ṣun State náà mọ̀, I track ẹ̀. A dẹ̀ rí pé ọjọ́ Monday náà ó rìn ọjọ́ Monday and someone pick it ní ó wà lẹ́jìgbò pé Ifẹ̀ lọ sójú. Ó lè sọ fún, ó sọ fún Bísọ́lá receptionist kejì ẹ̀ fóun fẹ́ déjìgbò, ó wà important. Ó dẹ̀ kúrò ní bẹ́ẹ̀, ó lọ sí Jìgbò. A dẹ̀ track fóun déjìgbò. Wọ́n ti làwọn ju, wọ́n làwọn ju lókèjì síbẹ̀. Ní ọlọ́pàá máa ṣe wọn, wọ́n máa mọ̀, wọ́n máa mọ̀. So kò sí anything nípa ó lóògùn kan tàbí máa ó máa tán sex kan. Kí ló kàn fún mi pẹ̀lú sex? Ìwé ìwé náà ní ṣá. Èmi ò ráyè fún gbogbo ilé ẹ̀, àbúrò ó ráyè fún ìwé ìwé ní láti lè wá ní ìwé ní. So kò ráyè fún afẹ́ ayé kankan, kò kí mutí, kò bá sìgá, kò mú gbó, kò kóbìnrin. So nǹkan tó ń sọ yẹn, ó dà pé àwọn ẹni ló sọ bẹ́ẹ̀, ó ti forí gbálẹ̀. Mo náà ó dà pé lọ́ọ̀yà ẹni ló sọ yẹn, ó ti forí gbálẹ̀ ni. Mo dẹ̀ sọ fún, mo dẹ̀ wọ́ọ̀ ní lọ́ọ̀yà Adédoyin, tí ó bá ṣọ́ra, ilẹ̀ ayọ̀. I said it clearly, openly. Aláàdá sáré kiri lẹ́yìn ẹ̀, ó mọ̀ wá sáré kiri, afẹ́ gba justice fún ni. Ẹni tó bá fẹ́ Ṣe otherwise, ilẹ̀ ayé ń tọ̀ wọ́n. And then ẹ fẹ́ sọ̀rọ̀ kan, Alhaji, mo kí àwọn tó ń flag Facebook yín, mo kí àwọn náà, wọ́n kú iṣẹ́ bàbá ẹ, kí wọ́n kú iṣẹ́, wọ́n múra sí. Tí wọ́n bá ṣọ́ra, tí wọ́n bá ṣọ́ra, òkú ọ̀run apá wọn. Tí wọ́n bá ṣọ́ra, ilẹ̀ adẹ́yọ àwọn náà. Mo yín sọ yẹn, gbogbo ẹ̀ ń tẹ́ ń flag Facebook Oríyọmí Hamzat tí ẹ fẹ́ kí àwọn èèyàn máa rí wa wò, wọ́n máa gbọ́ wa, a fẹ́ máa update àwọn èèyàn, a dẹ̀ fẹ́ máa kí wọn. Mo kí ẹ kú iṣẹ́ bẹ̀tẹ̀ bá dẹ̀yìn, tẹ̀ bá ṣọ́ra, ilẹ̀ ayọ̀ yín o, ilẹ̀ ayọ̀ yín o, tẹ̀ bá ṣọ́ra o. Ẹ̀ tẹ́ ń flag Facebook account wa ń bí, tẹ̀ bá ṣọ́ra, ilẹ̀ ayọ̀ yín o. Ìfà àbúrò mi wá bínú sí yín, tẹ̀ bá ṣọ́ra gan, tẹ̀ tí ń ṣe gan máa nà yín gbóngbó mọ́. To be sincere, I said it o, mo dẹ̀ mean ẹ̀. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn Nàìjíríà yìí, if kó má jẹ́ Nàìjíríà gan, kó jẹ́ kó òkun, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, tó wà ń di ìbàjẹ́ yìí, tí ò fẹ́ ká ṣàṣeyọrí lórí iṣẹ́ yìí, ilẹ̀ ayé ń tàn. Ògùn dẹ̀, ògùn ló dẹ̀ máa mú, Ọlọ́run dẹ̀ máa pa lágbára Ọlọ́run.
Lọ ẹ̀sìn. Finally, kí ni arrangement ta ní fún burial Timothy báyìí? Ṣé a fẹ́ dúró kí wọ́n wọ court náà ni, àbí à ń dúró de kán release corpse ẹ̀ ká lọ ṣètò
Ẹ ṣe, ó ti ẹ excuse my náà bá ti sọ lágbára lọ́wọ́ Ọlọ́run, à ń expect wọ́n dà pé kò mean pé ká bẹ̀rẹ̀ court tàbí ká yanjú court tó di pé a jẹ́ kí a lọ gbé ká tẹ̀jẹ́ kó wá sí ní hometown ẹ̀. Ìwé kan ní IG fẹ́ fọwọ́ sí, tó bá yẹ ti fọwọ́ sí fún wa l'Àbújá, wọn á send signal sí wa. Agbára Ọlọ́run ọba, tó bá ṣe máa jẹ́ so àkọ́kọ́ la máa sọ ìgbàláyé Oríyọmí náà ló máa jẹ́ kí gbogbo wa ká mọ̀ ìgbà tó bá máa jẹ́ tí a máa ṣọpẹ́ bẹ́ẹ̀, kò ní pẹ́. I hope before next week, lágbára Ọlọ́run ọba, ó pẹ́ jù ọ̀sẹ̀ tó ń bọ̀, ó yẹ kí a lè through pẹ̀lú ẹ̀ àti wá jẹ́ kí ó wá sinmi. IG ni ó ń dílé wa díẹ̀ kékeré bẹ́ẹ̀, wọ́n dẹ̀ mọ̀ pé àwọn náà ń fẹ́ kí agreement yẹn kó solid ni. Very soon Alhaji will get back to you nípa burial arrangement. So I appreciate you all once again. God bless you all.
Thank you. Adúpẹ́. Àwọn bóyá ti fẹ́ sọ̀rọ̀.
Ẹ káàsán gbogbo ọmọ Nàìjíríà nílé àti lókè òkun. Lákọ̀ọ́kọ́, èmi ni àbúrò Timothy Adégòkè Olúwadámiláre tí wọ́n pa sí Hilton Hotel and Resort nílé Ifẹ̀. So lákọ̀ọ́kọ́, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Mo tún dúpẹ́ lọ́wọ́ Alhaji Hamzat Oríyọmí. Àwọn náà jẹ́ kí gbogbo èèyàn mọ̀. Tí kò bá sí àwọn ni, ikú ẹ̀gbọ́n mi kò bá máa lókìkí báyìí. Pípa tó ń pẹ̀gbọ́n mi, kò sẹ́ni tí ò bá mọ̀. Alhaji ló jẹ́ kí wọ́n mọ̀. Mi ò lè dúpẹ́ lọ́wọ́ yín, Ọlọ́run ló máa bá mi dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé gan sà. Lẹ́ẹ̀kan sí, mo tún dúpẹ́ lọ́wọ́ Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ láti Amẹ́ríkà, torí case nígbà tó wà lóṣogbo, Dr. Akínyẹmí Àgbẹ̀dẹ ló bá wa pé President wa Buhari pé kí wọ́n refer case lọ sí Àbújá padà. Mo dúpẹ́ lọ́wọ́ wọn, torí àìsí dúpẹ́ lọ́wọ́ wọn rárá, wọ́n dẹ̀ là dúpẹ́ lọ́wọ́ àwọn. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. So ojoojúmọ́ wọ́n ń ṣàdúró tì fún wa gan, everyday náà máa ń pè wá. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ Dr. Ismail Ademusi, ẹ ṣé sà. Mo tún dúpẹ́ lọ́wọ́ daddy wa John Adeleke Aremu, ẹ ṣé. Lákòótán, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà nílé àti lókè òkun. Ẹ ṣé, ẹ kú ìnáwó, ìnára, àdúró tí Ọlọ́run á bá wa san yín lẹ́san rí. So nǹkan tí mo fẹ́ náà ni pé ìdájọ́ òdodo. I want justice for Timothy Olúwadámiláre Adégòkè, torí ẹni tó bá pa ni nípa idà, ipa idà náà ni wọ́n máa gbà lọ. He who kill by sword shall must also die by sword. Ẹ jọ̀ọ́, ìdájọ́ òdodo. Lawyers, ẹ̀yin lawyers tó máa rojọ́ yẹn, ẹ jọ̀ọ́, ẹ̀yin náà bímọ, ẹ má rojọ́ tó máa tako òkú ọ̀run, torí eléyìí ti wà glaring pé wọ́n pa Timothy Olúwadámiláre ni o, wọ́n pa á ni o. Adédoyin àtàwọn team ẹ̀ náà ṣekú pa ọ́. Ẹ jọ̀ọ́, ìdájọ́ òdodo ni mo fẹ́, ìdájọ́ òdodo. Bàbá, ìyá Timothy Olúwadámiláre, ìyàwó Timothy Olúwadámiláre, ẹ̀gbọ́n, àbúrò, ìdájọ́ òdodo ni gbogbo wa ń fẹ́ o. Adájọ́ tó máa dájọ́ yẹn, yín náà bímọ. Ikú lèrè ẹ̀ṣẹ̀ o, ikú. Ìdájọ́ ọkàn tí mo fẹ́ sọ yà sọ pé ìdájọ́ òdodo, ìdájọ́ òdodo, ikú. Ẹni tó bá pa ni, àwọn náà lẹ́tọ̀ọ́ láti gbáyé mọ́, torí wọ́n ti pa brother tèmi náà, káwọn náà lọ bá lọ́hùn òun. Ìdájọ́ òdodo tá a fẹ́. Ẹ ṣé gan.
And there's one thing tí àbúrò mi sọ tán yẹn, ní tó sọ̀rọ̀ dé yẹn, màá sọ̀rọ̀ ìpele lórí ẹ̀.
He's talking about ìdájọ́ òdodo, ìdájọ́ òdodo, ìdájọ́ òdodo, tó ń sọ nípa ikú. Ẹ̀ sùn náà, ó di sọ nǹkan Bible sọ nìyẹn. Bible náà sọ, Àkùránì sọ, ẹsẹ̀ Ifá náà sọ, ẹni tó bá pààyàn máa pa ni. Mi ní fẹ́ gbọ́ pé ok, wa fún wọn sí life sentence wọn, life in prison. Kí ló ń jẹ́ life in prison? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Pé wọ́n fi wọ́n sí ọgbà ẹ̀wọ̀n pé kí wọ́n máa lọ lo life wọn bẹ̀. Kò jọ́ o. Ìdájọ́ kú ni. It's either by hang or kán shoot wọn, kán fẹ́ kí n wà ń bẹ̀ báyìí, kí n fídíò ẹ̀, kí wọ́n fẹ́ kí wọ́n tàgbà ni. Adédoyin àtọmọ àti gbogbo àwọn tó wà concern ni o. Mi fẹ́ gbọ́ pé life in prison. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Mi gbóyìnbó. I no hear English, èmi gbóyìnbó. Mi gbóyìnbó, life in prison mi fẹ́ o. Ìdájọ́ kú ni. Bible náà sọ, ẹni tó bá pààyàn ká pa ni. Ẹsẹ̀ Ifá sọ, Àlùkùránì sọ, mi fẹ́ gbọ́ pé life in prison. Èmi gbóyìnbó. Ẹ dájọ́ kú fún wọn ni. Wọ́n yìnbọn fún wọn tàbí wọ́n hang wọn ni o. Mi fẹ́ gbọ́ life in prison o. Tá bẹ̀rẹ̀ court case yìí o. Èmi ò gbọ́n tó yẹ, èmi mọ̀ tó yẹ bẹ́ẹ̀ o. I no go school, I no hear English, mi gbóyìnbó. Wọ́n pa wọ́n ni.
Ẹni tó gbóyìnbó wọ́n ti pa
yẹn. Ẹni tó gbóyìnbó wọ́n ti pa yẹn. Èmi ò kàwé, mi gbóyìnbó. Ẹni tó kàwé tó gbóyìnbó wọ́n ti pa yẹn o. Ẹ gbé life in prison. Bible dẹ̀ sọ bẹ́ẹ̀, those who kill by sword must die by sword ni.
Òfin Nàìjíríà náà lẹ́ni tó bá pààyàn.
Òfin ìjà òfin ayé ẹ̀ sọ bẹ́ẹ̀ pé tó bá pààyàn wá nípa àdá padà parọ́ ni. Wọ́n Bible sọ, Àlùkùránì sọ, ẹsẹ̀ Ifá sọ. Èmi ò mọ ohun tó ń jẹ́ life in prison. Ìbọn wọ́n yìn fún Adédoyin, kọ́ fẹ̀yìn tàgbà àtàwọn yòókù ẹ̀, tàbí kí wọ́n hang wọn by death, káwọn ẹ̀dẹ̀ fídíò wọn, kí wọ́n gbé sáré fẹ́ kí wọ́n ti pa wọ́n. Gbogbo Nàìjíríà dẹ̀ máa yọ̀, bá dẹ̀ máa dùn. Tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, ẹ pé life in prison tí wọ́n sọ yẹn, kí wọ́n sọ wọ́n sẹ́wọ̀n gbére. Ó lè yá kí governor kan dé tàbí kí ààrẹ kan dé, kí nǹkan kan dé, amnesty kan àbí nǹkan kan, kí wọ́n lọ yọ wọ́n kúrò ńbẹ̀.
Ẹgbẹ́ ìwé ẹ̀sìn máa amnesty.
Ah, ó bọ́ sínú ẹ̀mí bàbá. Kí wọ́n lọ yọ wọ́n kúrò ńbẹ̀. Èmi ò mọ̀ tó jẹ́ bẹ́ẹ̀ o. Kí wọ́n má lọ yí ìṣekúṣe o. Kí wọ́n include ẹ̀ṣẹ̀ ni, wọ́n pa wọ́n straight forward.
Ok, ẹ ṣé gan ni ẹ̀yin yẹn wa. Lẹ́ẹ̀kan sí ẹ máa gbádùn wa dáadáa lórí Oríyọmí Hamzat Rescue Mission, Oríyọmí Hamzat Rescue Mission TV lórí YouTube. Nǹkan tá a dálẹ̀ fún, nǹkan tá a launch ẹ̀ fún gangan gangan kò lélẹ̀. Ọ̀rọ̀ tó bá ní sí pẹ̀lú wọ́n yẹ̀yàn jẹ, wọ́n fẹ́ fọwọ́ lágbáyàn lójú, wọ́n pààyàn dànù, wọ́n sọmọ kékeré rádaràda, wọ́n sọbìnrin jákujáku ńlá dálẹ̀ fún. So ẹ subscribe sórí YouTube yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá subscribe sórí ẹ, torí Facebook yìí ó ti sú wa. Gbogbo ìgbà náà sàn flag wa, flag wa, flag wa. Thank you ẹ̀yin tẹ́ ń flag wa, wọ́n ti bá ń ṣàdúrà fún lẹ́ẹ̀kan sí.
Ló wá pa wọ́n.
Àmín, àmín, ẹ ṣé.
Wọn ní jèrè.
Àmín.
Tẹ́ ń flag wa ló máa pa yẹn ní jèrè. Torí ẹ náà bímọ, ẹ ní jèrè ọmọ. Ẹ bá stop ẹ.
Torí owó tẹ́ fẹ́ gbà.
Ẹ wọ́n ti fún wọn lówó ni. Ẹ wọ́n ti fún yín lówó, ẹ lọ́wọ́ fún yín. Owó ẹ máa pa yín.
Títí ọ̀la tẹ́tùn bá mi pàdé ní Oríyọmí Hamzat Rescue Mission lórí ọ̀rọ̀ Timothy gangan, ẹ máa retí bá bá ṣe fẹ́ ṣe àjẹkẹ́ gbọ́. A fẹ́ fún ní befitting burial, ó wù wá. Gbogbo ẹnikẹ́ni tá a bá ti kéde ìgbà tá a fẹ́ ṣe, á fẹ́ kẹ́ darapọ̀ mọ́ wa. Yín tẹ́ bá wà Nàìjíríà, tẹ́ bá wà available, tẹ́ lè join wa ń bẹ̀. Gbogbo ẹ̀yin press, bloggers, gbogbo yín la rọ̀ lágbára Ọlọ́run. Àwa náà ò ní kú ikú gbígbóná o, àní bọ́ sọ́wọ́ àwọn agbénisògùn owó o. Ẹ ṣé gan ni, a dúpẹ́ o. Thank you, God bless you.
Thank you all.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.